Ọlọ́run àti wọ́n bàjẹ́ o. Bàbá wọn sì lè ti jókòó. Àìtí jókòó yìí tẹ́lẹ̀ ló jẹ́ ìgbà ti jókòó báyìí sì mú lọ báyìí. Ìwọ̀n tó kù náà ní kí aṣẹ́ àkùrọ̀ alùpùpù kí bàbá wa àgbà, bàbá wa títí mọ̀ láti ìlú Àràgàbọ̀, kí bàbá wa ṣe kó bá lọ wá. Bàbá wa chief mọ̀ ìlú Àràgàbọ̀, ẹ ṣeun, kí wọ́n bá wa ṣe kó bá lọ.
Amina.
Mo gbé fún yín o. Mo gbé.
Bàbá wa ìmọ̀ nílùú Ọ̀yọ́ àti wọ́n kí gbogbo àwọn àfáà pátápátá. Àti gbogbo àwọn ẹbí ìyá wa kí gbogbo àwọn tí a wà níkàlẹ̀.
ما شاء الله.
Ṣe sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Àfi alájọ wa Abdulwasiu Pasuma kí gbogbo àwọn olórin pápátá tí wọ́n bẹ̀rẹ̀ níkàlẹ̀ ọlọ́mọṣàbà lóòtù.
ما شاء الله.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
آمين.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. عليك يا رسول الله الصلاة والسلام
Bọ̀dá tàbí kí lẹ fẹ́ gbà yìí?
الصلاة والسلام عليك يا رسول الله.
Ẹ̀yin wò, góòlù ni mò ń tà.
الصلاة والسلام عليك يا رسول الصلاة والسلام عليك يا رسول الله.
Góòlù ni mò ń tà, wá bá mi rajà, ìṣàánú mi bí ilé dá lò. Góòlù ni o.
الصلاة والسلام
Lágbára. Máa lo padà bí tí mo bá dé.